Èyí tó tiẹ̀ wá mú mi wá emotional jù nínú orin àpatẹnujẹ́wọ́ èyí tí aráabí tó fi léde láìpẹ́ ni tí ọwọ́ èyí tó fi parí ẹ̀hún. Ó pé àtowó eléyìí àtowó ti tẹ́lẹ̀ o, wọn ò fẹ́ san kọ́bọ̀ ọ̀sẹ̀ rí pọ̀ mọ́ èèyàn burú. Ah! Àtowó eléyìí àtowó ti tẹ́lẹ̀ o, wọn ò fẹ́ san kọ́bọ̀ ọ̀sẹ̀ rí pọ̀ mọ́ èèyàn burú. Like, ah, ah, ṣé ẹ gbàpàtẹnujẹ́wọ́ yẹn ni n tí aráabí ń jó yé wa ni wípé wọ́n.
Kí ni ń lọ? Kí ni ń ṣẹlẹ̀? Kí ló dé tọ́rọ̀ wá di lówelówe eléyìí tí ó ṣẹlẹ̀ lásìkò tí Senator Sharafadeen Alli tó ń fi èròǹgbà rẹ̀ hàn láti díje nínú ẹgbẹ́ òṣèlú APC du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027, eléyìí tó wáyé nílẹ̀ Ìbàdàn lọ́jọ́ Thursday àbí lọ́jọ́ Friday kọ́ ní ọjọ́ Friday, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2026. Ntó ṣẹlẹ̀ níbi tí Senator Sharafadeen Alli tó ti ń fi èròǹgbà rẹ̀ hàn láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 nínú ẹgbẹ́ òṣèlú APC, tí Saheed Òṣùpá tó kọrin, kò jórin òwe, kò jọ àṣàyàn ọ̀rọ̀, kò jébú, kò jọ orin ọ̀tẹ̀, tó wá ń jáde tó já rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Eléyìí náà ló mú kí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ adẹ́rìn-pòṣónú lórí ẹ̀rọ ayélujára Funny Thinker ló jẹ́ kó náà jáde. Òun náà bá tẹnu bọ̀rọ̀, òun náà bá ń fi òwe sọ̀rọ̀, ó ń fi ẹ̀nà sọ̀rọ̀. Èyí kí ni Funny Thinker wí? Kí ni Funny Thinker sọ?
Mo ṣàbápàdé fọ́nrán kan bí kinní kan ràwọ́ tí ń ṣàpàtẹnujẹ́wọ́ bí wọ́n ti ṣe lò nínú ètò ìdìbò yìí tó kọjá láì fún sílè kan. Ìdí tí n ò fi ní pé ń parọ́ rèé o. Ẹni ọba ti ń bá mi bọ̀ sí pé yóò rántí bí mo ti ṣe sọ pé olówó jẹ́, yóò rántí bí mo ti máa ṣe tẹnu mọ́ pé irúfẹ́ èèyàn tí olówó jẹ́ rèé. Olówó máa ń lòyàn ni, users ni wọ́n, honestly. But èyí tí wọ́n wá rántí fi kún ni pé olówó máa ń lo olówó ẹgbẹ́ wọn. Èmi gan ò sì wàá mọ̀ ní o. So ẹ̀yin tó máa ń lo olówó ẹgbẹ́ ti yín, mo sáré pé orin ìjẹta is coming from a place of personal grudges. Mo rí pé orin ìjẹta yẹn is coming from a place of personal grudges. Ah, ah, wèrè wo ló mú ẹ wá tó ń fẹ́ jò lórí tiwa? Ah, mo rí pé ó personal, orin yẹn personal jù. So ẹ̀yin olówó tó máa ń lo olówó ẹgbẹ́ tiyín náà, this is someone who has been making money for the past 30 something years o. Ẹ tún lo òun náà, ẹ̀yin má dẹ̀ tó kálá yàtọ̀. Kí ni mo máa ń sọ fún yín? Tí olówó bá lè dájú tó kálá tó lo olówó ẹgbẹ́ tiẹ̀, who are you by the way and by the bush? Tólówó bá lè kálá débi kí ó ń lo olówó ẹgbẹ́ tiẹ̀, olówó ń lo service olówó ẹgbẹ́ tiẹ̀ without payment, ta wá ní ìwọ? So tó bá ti wù ọ́, tólówó bá ti rẹ́rìn sí ọ, ṣe ni kọ́ ọmọ bóyin padà, kọ́ ọmọ ètè gba payment ẹ before service. Wo, tí olówó bá ń lo olówó ẹgbẹ́ tiẹ̀, kì í tún wá sọ olówó lásán, someone who has been in existence for the past 30 something years, wọ́n ń lo òun láì san kọ́bọ̀. Who are you by the way and by the bush tí wọn ò ní lò? Olówó ń lo olówó ẹgbẹ́ wọn láì sanwó. Kó o lè mọ how wicked rich people can be. Ṣé mo rí sì mi ò fi lè sọ wípé kinní kan rà wọ́n ń parọ́? Ìdí rèé, mo mọ irúfẹ́ èèyàn tí olówó jẹ́. I know. See, mo ti mọ tẹnumọ́ pé rich people are users. Èmi ti sọ yẹn láìmọye ìgbà sẹ́yìn. Ẹni ọba sì ti ń bá mi bọ̀ sí pẹ́ yọ mọ̀ wípé ní tí mo ti mọ tẹnumọ́ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n tí wọ́n wà rántí fi kún, torí pé mi náà ò sì mọ̀ tẹ́lẹ̀ ni, ó ní pé bọ́yá olówó tó mọ lo olówó ẹgbẹ́ wọn. Èyí tó tiẹ̀ wá mú mi wá emotional jù nínú orin àpatẹnujẹ́wọ́ èyí tí aráabí tó fi léde láìpẹ́ ni tí ọwọ́ èyí tó fi parí ẹ̀hún. Ó pé àtowó eléyìí àtowó ti tẹ́lẹ̀ o, wọn ò fẹ́ san kọ́bọ̀ ọ̀sẹ̀ rí pọ̀ mọ́ èèyàn burú. Ah! Àtowó eléyìí àtowó ti tẹ́lẹ̀ o, wọn ò fẹ́ san kọ́bọ̀ ọ̀sẹ̀ rí pọ̀ mọ́ èèyàn burú. Like, ah, ah, ṣé ẹ gbàpàtẹnujẹ́wọ́ yẹn ni n tí arábí ń jẹ́ òye wa ni wípé wọ́n ti lò òun tẹ́lẹ̀, òun ò rérè bẹ̀jẹ́, òun ò kéde pé wọ́n dẹ́yẹ sóhun ìtọ́ sọ ń bẹ̀ nìyẹn. Wọ́n tún wá padà dé, ó mì pé ẹ tún fẹ́ reuse nìyẹn náà. So wọ́n tún lo olówó ẹgbẹ́ wọn nílànà ti reunion, like reusing.
Àtọwọ́ eléyìí, àtọwọ́ tẹ́lẹ̀ o, wọn ò fẹ́ sẹ́kọ̀ bọ̀ sẹ́rí pọ́mọ èèyàn burú. Like, ah, no, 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 I feel for you. Like, kíní kan ìràwọ̀, I really feel for you. I feel for you. Honestly, I feel for you. Like, ah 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 ah, tó bá ti wù ọ́, polówó bá ti dọ́dún ẹ̀, eyín ni kàn mọ́ ràn kàn mọ́ fẹ́ kí à daddy like mi, daddy like mi. Olówó kan kì í like ẹnì kankan. Olówó kan tólówó bá tiẹ̀ wá like èèyàn, ṣé wọ ọmọ tálíkà ni wọ́n like? Àwọn tí wọ́n gbójú gbóyà, tí wọ́n dájú débi pé wọ́n ń lo olówó ẹgbẹ́ tí wọ́n, olówó ń lo olówó ẹgbẹ́, ta ni wọ́? Olówó ń lo olówó ẹgbẹ́ tiẹ̀. Mo sáré pé orin ọjọ́ sí yẹn is coming from a place of personal grudges. Orin yẹn ó ń dún kankankan jù, ó kọjá orin à ń sọ pé à ń polongo òbò àbí orin olóṣèlú dé. Orin yẹn personal, àbí wọ́n ti lo aláyé tẹ́lẹ̀ ni? So ẹ̀yin olówó tó máa ń lo olówó ẹgbẹ́ tí, like, ẹ̀yin tó máa ń lo, kìí ṣe pé bóyá tálíkà nìkan ni target yín, kìí ṣe pé tálíkà nìkan lẹ̀ máa ń lò, ẹ̀tún máa ń lo olówó ẹgbẹ́ yín náà. Mo weak, ẹ̀yin alára wa, mo weak o. Ah, eh eh, ṣé tí wàá rí ara àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ ní ìsìn, mo sì máa ń tẹnumọ́ láìmọye ìgbà wípé púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń gbọ́ lẹ́nu mi, bẹ́ẹ̀ bá gbà lónìí, ẹ padà yìn mí láwo lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ṣé kò wá ṣẹ báyìí? Mo ní ṣé kò ṣẹ báyìí? Mo sọ wípé user ni olówó, rich people are users. Nínú ìgbésí ayé, kò sí ní tó lè mú olówó wá ronú pé ẹ ọ̀dọ̀ ọmọ tálíkà lọ́kàn tó ń fẹ́ lọ́mọ bá sọ̀rẹ́. Tó bá ti rí olówó tí ń sọ wípé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ti rí potential kan ni, èé sọ̀rẹ́. Tó bá olówó tí ń sọ pé ọmọ mi, ọmọ mi, ó rí potential kan ni, èé sọmọ ẹ̀, ó lọ́mọ tiẹ̀ náà, ó lábúrò. Olówó tí ń kálá ẹbí tiẹ̀, olówó ń kálá ẹbí tiwọn, táwa nìwọ? Who are you by the way and by the bush? Tá ni wọ́? So ìkànnì tó ti rí lónìí tẹ́ ẹ tún fi lè sòdùn ayé yín o. Tó bá wù ọ́, ẹ̀yìn wèrè ní kó máa bólówó bó. Tó bá wù ọ́, ẹ̀rín wèrè ní kó máa bá olówó rín. Rich people are nothing but users. Wọ́n tún lo olówó ẹgbẹ́ tiwọn. So kó o lè mọ ibi tó le dé. So tó lówó bá lo olówó ẹgbẹ́, ẹni tó lẹ́sẹ̀ walẹ̀ tí ó fi jà fúnra rẹ̀, ẹni tó lẹ́nu tó tóbi, tó kàǹkà, tó ní ẹnu tó lè fi jà fúnra rẹ̀ nínú ayé, tó bá ń lo òun, ta wá nìwọ? So irú ẹ̀ wá kẹ̀ lò ẹ́ chipe ní ìwọ kàn máa, wọ́n kàn máa lò ẹ́ chipe. Tó bá dẹ̀ sọ̀rọ̀ jù, wàá lọ ṣẹ̀wọ̀n sàrà ni, wàá lọ ṣẹ̀wọ̀n sàrà. Òun mi rántí ọjọ́ kan, ọmọ ẹranko kan tí ìyá rẹ̀ ń gbé ọmọ rẹ̀ ṣépè láì ṣe mí ń jò ní tí ó pé rédíóníìkì lòun ńgbà ọmọ ọ̀hún sọ̀rọ̀ jù, ṣé kí ẹ lọ rèé já sí lágbòjì àbí nǹkan, kí ẹ lọ rèé já sí ni. Ọmọ ìlò tó bí ọ̀sẹ̀ 2 sí 3 ń bẹ̀. So rich people are users. Wọ́n máa lò ẹ́ ní, kò sí ẹ̀kẹ́ tí ó ṣẹlẹ̀. Wọ́n máa lò ẹ́, wọ́n á lò ẹ́ ní, kò dẹ̀ sí ẹ̀kẹ́ tí ó padà tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ tún ti rí eléyìí sìn báyìí, kẹ́lẹ́ yìí náà ò tún máa serve an example kọ́mọ àmọ̀ pé tí ò ní gbọ́ ò ní gbọ́, but at least kó tún máa serve an example tí ẹ tún fi lè mú láti sòdù wọn ilé ayé yín pé rich people are nothing but users. They are nothing but users. They are nothing but users. Torí ẹ̀ mo fi sọ fún ẹ wípé kò sí ẹnikẹ́ni tó ní tí ó fẹ́ ní kankan. Ọlọ́run ló ní tí ó fún gbogbo wa. Yóò bùn mi, yóò bùn mi ní solo sí dẹrú olówó. Àwọn àgbàlagbà wọn sọ bẹ́ẹ̀. So má retí wípé ẹnìkankan ó bùn ọ ní nǹkankan. Kí ni reason tí ẹnu mi fi gba whatever tó bá wù mí láti sọ? Òun ni wípé ìní padà wá sílé ẹ wá béèrè nǹkankan. Ìní I don't go to people. Tó bá lè tán, máa post account number mi ni, ẹ sì sunkún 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 náà lẹ́ẹ̀dákẹ́, ẹ tún máa tẹ́wọ́ mi náà ni, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí. Tó bá lè tán, tó di pójú ogun lè máa post account number mi, ẹ dẹ̀ sunkún náà lẹ́ẹ̀dákẹ́, ẹ ní kankan tẹ́ ẹ lè ṣe sí. Nígbà tó rí mi nílé ẹ, ayẹ̀sì tó lè ṣe náà ní pé kó máa sunkún nu kulu àdémọ̀ rẹ tó ti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ ara ilé yìí mà tó ti ń tọrọ owó, mo tún tọrọ ẹ̀ náà nìyẹn, èmi ìkà, kò rẹ̀ sí ẹ̀kan tẹ́ máa ṣe sí. So I refuse to bow, I refuse to be pressured, I refuse to go to anybody for whatever monetary gain. I refuse. Bàbá ọlọ́pọ̀ èèyàn sì máa fún mi lówó, bàbá líle ni. Ó dẹ̀ understand the pain ọmọ líle, torí ẹ̀ ni bàbá yẹn ṣe máa ń tẹ́wọ́ fún mi. So not because pé bóyá mo jọ́mọ gidi lọ́dọ̀ wọn. Bàbá yẹn, bàbá líle ni, ó understand the pain ọmọ líle, torí ẹ̀ ló ṣe máa ń tẹ́wọ́ fún mi pé ẹ wo ọmọ yẹn náà, wọ́n ń wá tí wọ́n ó jẹ, wọ́n fẹ́ gòkè ní ẹ ṣáàjì ààbò lówó kọ́mọ bá tiẹ̀ lọ. So reason tí bàbá yẹn ṣe máa ń ṣe tó ń ṣe nìyẹn. Kò ń ṣe pé bóyá gbogbo kíkùn tẹ lọ́mọ ń kùn sí wọn létí pé ọ̀dàlẹ̀ lọ́mọ yẹn yóò dalẹ̀. Bàbá mọ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé mi ò lóyà, wọ́n mọ̀ pé mi ò kí ń sí inú pé tí màá jẹ ni mò ń wá káàkiri. Bàbá sì mọ̀ pé wọ́n yìí fọ̀rọ̀ lóyà sì lu ẹni tẹ́bi ń pa.
Kó méjèèjì yẹn ò papọ̀. Báwo ni yóò ṣe máa wá ní tí ó jẹ tí wọ́n wá ń sọ pé kọ́ máa sìn ọ́ lọ́fẹ̀ẹ́, pé ìyẹn ni ìwọ ń pè ní loyalty? Kéńgbò bá wá yá ọ wàá sẹ̀sùn oore fún kí ló ń tí òkúkú ṣe sanwó service ẹ̀, ká yọ loyalty kù ń bẹ̀, ká má wulẹ̀ fi loyalty kún. Kò ní di loyalty náà. Ẹni tẹ́bi ń pa ló ń bá dì. Gba service ẹ̀, kó sanwó ẹ̀ fún, kọ́ máa bá tiẹ̀ lọ. Kí là ń fi loyalty ṣe láàrin ẹni tó ti yó àtẹni tẹ́bi ń pa? Kí là nídìí ẹ̀ fún? Kí là nídìí ẹ̀ fún? So tó bá wù ẹ́, má stand the ground yẹ, má stand the ground yẹ. Tó o bá déwájú olówó wípé, "I want to be paid for my service. I want to be paid for my service. I am not here for loyalty shenanigans," àbí shenanigans lẹ́ ń pè. "I am not here for that. I want to be paid for whatever service I am rendering here." I've been called to so many meetings. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti wà ní round table pẹ̀lú people of timber and calibre nílẹ̀ yìí. Ariwo "I must get paid" ni mo máa ń pa. I must get paid. I must get paid. So àwọn tó bá dẹ̀ ti jẹ́ wípé èròǹgbà pé àwọn fẹ́ lò mí ni wọ́n ní lọ́kàn tẹ́lẹ̀, wọ́n yà tètè dìde, wọ́n bá tiwọn lọ. Wọn ò ní tẹ́lẹ̀ offer mi nìyẹn. Pápá èmi náà dẹ̀ ti gbalé mi lọ. Ṣùgbọ́n àwọn tó bá ní tí wọ́n lè offer, àwọn á sọ, Okay, àti gbọ́, àti mọ̀ pé kìnìún inú aginjù ni ọ́, àti mọ̀ pé ń tọ́jẹ̀ lọ ń wá káàkiri. Wá farabalẹ̀, farabalẹ̀, má wọrí, àmà fún ẹ lówó iṣẹ́. That is just the fact. That is the fact. Tó bá ti wù ẹ́, tó bá ti déwájú olówó, mọ́tò wọn tí wọ́n park ságbàlá ilẹ̀ ní kan lọ ganu sí kan mọ́ wò bóyá wọn ló ní, bóyá oko ẹni bẹnu receipt, gbogbo létí ẹ kọ́ jọ lọ sẹ́yìn kùlé nǹkan kan, ìyẹn ní kó lọ mọ́ wò ká máa sọ kí ẹ orí mi, èmi náà lórí àpèsè, orí àpèsè. You are about to ṣiṣẹ́ ọ̀fẹ́. Eyín ìwèrè ní kọ́ ọmọ fẹ̀ káàkiri inú ilé wọn. Ó ti yẹ. You are about to ṣiṣẹ́ ọ̀fẹ́. Iṣẹ́ ọ̀fẹ́ ló tún fẹ́ ṣe yẹn. Eyín ìwèrè ní kọ́ máa fẹ̀ káàkiri. Tó o bá ti dé ibikíbi, kọjá ní olówó, ọjọ́ ní akúṣẹ̀, ọjọ́ ní tálíkà, ọjọ́ ní whoever torí kó jẹ́, stand on business. Èmi máa ń stand on business ni. That's why people don't like me. That's why people don't like me. Tẹ́ bá lọ wo list àwọn tí wọ́n pé àwọn kórìíra mi lénìí, tálíkà kankan ò kórìíra mi. Àwọn olówó náà ni ò like mi. Kí dẹ̀ ní reason tí wọn ò ṣe like mi ni wípé I refuse to work for free. Èmi fẹ́ gbowó iṣẹ́ mi ni. I refuse to work for free. Èmi fẹ́ gbowó iṣẹ́ tọ̀dọ̀ tèmi ni. So whenever they call me, tí n bá ti ń tẹnu mọ́rọ̀ owó, they excuse me, wọ́n á ní kí n máa lọ. So ń gbà tó bá máa sọ̀rọ̀ mi lójú àwọn mẹ̀kúnnù tí ń tọrọ jẹ lọ́wọ́ wọn, á sọ pé ẹ ọmọ yẹn ò loyal, ọmọ yẹn ò ṣe gbà. Why must I loyal? Kí ni reason tí mo fi gbọ́dọ̀ loyal? Ṣé bí mi fẹ́ jẹun ni? Owó oúnjẹ tèmi lèmi ń wá káàkiri. Mi ìdẹ́ sọ pé kẹ́ ẹ bùn mi, mò ń wá láti ara òógùn mi ni. So tẹ́ ẹ bá nídìí mi, ẹ sanwó service mi fún mi. Kò sí, ó simple, ó simple now. Kíní kan ìràwọ̀ ni ẹ lò tẹ́yì lẹ́ni tó ti make owó for years, for the past 30 years. Kíní kan ìràwọ̀ ni wọ́n lò tán yìí. Ó ní wọ́n dẹ́yẹ sóhun nígbà tí wọ́n gba mandate wọn. Ó ní wọ́n dẹ́yẹ sóhun nígbà tán gba mandate wọn. Ìtọ́sọ nìyẹn. Èyí tó tún wá break heart mi jù nínú ọ̀rọ̀ yẹn, òun ni wípé wọ́n tún wá padà wá consult òun again ni pé òun wá tún sọ pé ọ̀dà èyí ò ní rí bí ìsìn tọ́ lọ o. Ó ní nígbà tí òun máa padà find out, ó di wípé àtọwọ́ eléyìí tí ẹ tiẹ̀ tó wá fẹ́ kó òun wá ṣe yìí, àtọwọ́ ti tẹ́lẹ̀, wọn ò tiẹ̀ tó wá fẹ́ ṣe kọ́bọ̀. Sẹ́ẹ̀rí pé ọmọ èèyàn burú, ọmọ èèyàn burú lóòótọ́. Ṣé mi ṣẹ̀ṣẹ̀ ń sọ ni? Ṣé mi ṣẹ̀ṣẹ̀ ń sọ ni wípé, see, rich people are nothing but users. Olówó lò ẹni, olówó lò ẹni. Kò sí ní tó lé ní pé kí wọ́n pè ọ́ láti inú ilé olówó, kó o sì débẹ̀, kó stand on business. Ṣùgbọ́n nítorí pé short cut tí wọ́n náà ń wá to success, ó ti lérò pé wọ́n fẹ́ ta ẹ̀mọ́ tó máa ń ṣe àwọn tálíkà yẹn. Wọ́n fẹ́ fi ₦100, bí ìgbèyàn bá ta kíní tẹ́tẹ́ tí wọ́n máa ta gogogogo, wọ́n fẹ́ fi ₦100, wọ́n fẹ́ fi gbé 2.0. Ó ti wò pé iṣẹ́ tí òun mọ̀ fẹ́ ṣe fún daddy, iṣẹ́ yẹn ò mọ̀ kọjá bí iṣẹ́ 200,000. Tóun bá ṣe fún daddy lọ́fẹ̀ẹ́, bóyá daddy àfi yẹn like òun. Bàbá mi, daddy ò lè fi yẹn like ẹ̀. Àbí wèrè ní ẹni? Kò sí nǹkan kan. Ṣiṣẹ́ kó o gbowó ẹ, ṣiṣẹ́ kó o gbowó ẹ. Who go help you no go stress you. Èmi máa ń stand on business níbẹ̀. Mú mi déwájú Tinubu, I will still remain on business. Mo máa stand on business ní. Tẹ́ bá mú mi dé State House l'Abuja, ẹ yà lé mi jáde kó ń bẹ̀ ní tí n bá fi ní gbowó iṣẹ́ mi tí mo bá fẹ́ ṣe. Ẹ máa lé mi kúrò ń bẹ̀ ní ìdẹ̀ máa lọ lé mi lọ mú gàrí mi, gàrí tèmi rà pẹ̀lú owó tọ̀dọ̀ tèmi tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ fún mi, ń lọ lé mi lọ mú ẹ̀hẹ́. I remain on business. Ẹ bá mú mi déwájú Bill Gates, kẹ́ ẹ mú mi déwájú Elon Musk, I stand on business and I remain on that. I remain on that. Àti iṣẹ́ eléyìí àti iṣẹ́ tẹ́lẹ̀, olórí gbogbo ẹ̀, wọ́n fẹ́ san kọ́bọ̀ sẹ́rí pọ̀ mọ́ èèyàn burú. Iṣẹ́ tí èèyàn lòun ti làágùn, ó ti làágùn tẹ́lẹ̀, ó ní wọ́n dẹ̀yẹ sóhun. Ẹnu ara ẹ̀ lẹ́sìn gbọ́, ebe ń lọ sọ. I am quoting him. Ó ní wọ́n dẹ̀yẹ sóhun. Ńgbò tó wá yàtọ̀ ẹ̀ tún nílò ẹ̀ ní ẹ bá tún tọ̀ lọ. Ó lóun wá pé kò sí ẹ̀ tó wá bínú. Ó lóun wá pé eléyìí ò ní rí bíi ti tẹ́lẹ̀ o. Ó ní gbà at the end of the day, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ̀ tí ẹ̀ tó wá fẹ́ ṣe kọ́bọ̀. Ọmọ èèyàn lè lóòótọ́.
Ọmọ èèyàn lè ìwọ náà fi eléyìí sẹ̀kọ́, fi eléyìí sàríkọ́gbọ́n, mú nínú ẹ̀ kó fi sòdùwọ̀n ilé ayé ara rẹ. Wèrè yìí, wọ́n ń lo olówó ẹgbẹ́ wọn o, wọ́n ń lo olówó ẹgbẹ́ wọn o. Ẹni tó ti ń lówó for the past 30 something years ni wọ́n sẹ̀ lò tán yìí o. They used him. They used ẹni tó ti ń lówó for the past 30 something years. They used him for almost free. Ẹni tí ó ti ń lówó for the past 30 something years ni wọ́n sẹ̀ lò tán yìí. Wọ́n lo òun pápápá, wọ́n lo clean mouth, wọ́n tún fẹ́ rí use ó ní wọ́n tún padà wá. So how much more tí wọ́n bá lo ẹni tó ti ń lówó for years, tí wọ́n lò lọ́fẹ̀ẹ́? How much more you? Who are you by the way and by the bush? Ta ni wọ́? Ta ni wọ́ tí wọ́n bá lo ẹni tó ti ń lówó bọ̀ for years, tí wọ́n bá lò lọ́fẹ̀ẹ́? Ta wá ni wọ́? See, I am saying this in like, mo ń sọ in general perspective ni, bí gbogbo olówó ṣe rí nìyẹn. So don't go to rich people with the mindset of pé ẹ bóyá tí n bá ti ṣe ọ̀fẹ́ fún daddy, bóyá daddy máa rántí mi later, bóyá daddy fẹ́ fi yẹn test mi wò ni, bóyá daddy máa padà help mi, yóò bùn mi, yóò bùn mi ní solo sí ìdẹ̀rù olówó. Àwọn ará àjọ wọn ò kú lórí expectation pé wọn ò bọ̀, wọn ò bọ̀ tó ń gbé lé ọkàn yẹn, òun ló máa jẹ́ kó o padà wá dẹrú finally. Ó dẹ̀ ní lè lọ mọ́ nígbà tó o bá ti ṣiṣẹ́ bí ọdún bíi 2 lọ́fẹ̀ẹ́. Ó máa wò pé ọdún 2 tí mo ti wá ṣe lọ́fẹ̀ẹ́, ìbò ni kí n kọ̀ yẹn sí? Mo gbọ́dọ̀ jèrè wàhálà mi. N tí ò ní jí o lè lọ nìyẹn, n tí ò ní jẹ́ kó o lè lọ nìyẹn, because ó ti ṣe bí ọdún bíi 2 lọ́fẹ̀ẹ́. Ó dàbí ẹni tí tẹ́tẹ́ ń jẹ ni. Tí tẹ́tẹ́ bá ti jẹ̀yẹn dáwọn àyè kan, gbogbo owó tó kù lápò ẹ̀ ọ̀fẹ́ rún sí o, pé àfi dandan o gbọ́dọ̀ gba owó rẹ, pé tó o bá tiẹ̀ ní jèrè kó ń bí èyí tí tẹ́tẹ́ ti gbà lọ́ọ̀ rẹ, wọn gbọ́dọ̀ gbà padà. Tẹ́tẹ́ ò sì ní dá èyí tó ti gbà lọ́ọ̀ rẹ padà, yọ̀ọ́yà jẹ gbogbo èyí tó kù lápò rẹ tán yẹ́nyẹ́ ni. So ọdún 2 tó o ti ṣe lọ́fẹ̀ẹ́ yẹn, 2 tó ti ṣe lọ́fẹ̀ẹ́ yẹn tó ń di ẹ̀ mọ́lẹ̀ síbẹ̀ yẹn, tó fi ń rò pé bóyá dandan o gbọ́dọ̀ jèrè wàhálà rẹ kó tó kú òǹbí, pé ìfàtọ̀ tó bá tiẹ̀ kú òǹbí, o gbọ́dọ̀ jèrè wàhálà rẹ. Tètè yọ̀ǹda ọdún 2 yẹn sílẹ̀ fún wọn kọ́ ọmọ bá tiẹ̀ lọ. Ọmọ àǹtí mi, ò lérè kankan tó máa jẹ níbi tó wà yẹn. Yọ̀ǹda ọdún 2 tí o ti ṣe sílẹ̀ sẹ́yìn yẹn, yọ̀ǹda rẹ̀ fún wọn kọ́ ọmọ bá tiẹ̀ lọ. Ọdún 2 yẹn ní ọmọ dì ọmọlẹ̀ tí ó fi ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí ó dọdún 5, tí ó fi dọdún 10, tí ó fi dọdún 15, tí ó fi dógún ọdún. Tẹlòmíì ń dọ́gbọ̀n ọdún, tẹlòmíì ń di 40 ọdún. 40 ọdún àti nǹkan kan rèé tí ẹlòmíì ti ń sìn rúùlù lọ́wọ́ lábẹ́ olówó. 40 ọdún àti nǹkan kan rèé tí ẹlòmíì ti ń sìn rúùlù lọ́wọ́ ní abẹ́ olówó. Rich people are nothing but users. In their natural form, rich people are users. Rich people are nothing but users. So avoid rich people by all means. Avoid rich people by all means. See, stand on business whenever you meet one. Nígbàkúùgbà tó o bá ṣalábàápàdé ìkankan nínú wọn, stand on business. Ìbáà jẹ́ pé gílọ̀ ń tà ní o, ìbáà jẹ́ rẹsì ní o, ìbáà jẹ́ pé òun gbálẹ̀ ọjà ní o, ìbáà jẹ́ pé òun kunlé ní o, ìbáà jẹ́ rìwáyà ní ọ ní o, ìbáà jẹ́ gbá ní ọ ní o, ìbáà jáwò ní ọ ní o, kọ quotation rẹ, fi lé olówó lọ́wọ́, béèrè owó rẹ, gba owó iṣẹ́ rẹ kó pé pérépéré, kó ìṣiṣẹ́ wọn fún wọn, kó dẹ̀ get out. You have no business there. Ó lé ojú kòkòrò náà nípa ẹlòmíì nínú yín kú lọ. Ó lọ sílé olówó orí mansion, àwọn ń dún bẹ́ẹ̀ kí orí mi sèmi náà lẹ́lẹ́rẹ́ o. Ibi tí o ti ń fọ́ nìyẹn, o ti ń fọ́ nìyẹn. So with time, ó bẹ̀rẹ̀ sí ní máa rí ẹni tó nílé yẹn bí Ọlọ́run. Ọ wàá máa wá tí ó fi kàjó lẹ̀. Ó náà tó ìjà pé tó náà ó fi kàjó rẹ ní wá tẹ́lẹ̀. So tó bá ti bẹ̀rẹ̀ sí ní rí ọ bí ẹni tí ń fọ́, yọ wàá gbàbẹ̀ yẹn wọlé, yọ wàá gbàbẹ̀ yẹn wọlé. Ó lè bẹ̀rẹ̀ sí ní máa fún ọ ní story tí ó ṣẹlẹ̀. Ẹ gbọ́n tí ẹ ń wí ni àwọn àgbà pé bólówó ń sọ̀rọ̀ bí ń ṣèkí ajé àmọ́ gbẹ̀rí jẹ́. Olówó ló purọ́ jù bọ́ ẹ̀yin ò ní mọ̀. Yóò bẹ̀rẹ̀ sí ní máa fún ọ ní story tí ò ṣẹlẹ̀. Ó lè máa ní 1984, èèyàn bíi 60 ló ń rán lọ sí Canada. Ńgbà àwọn náà sì ti rí mansion, ò ní lè jiyàn. Ńgbà tó ti rí mansion, ilé tó lọ rẹpẹtẹ bí ọlá Ọlọ́run, tó ti rí àwọn ọkọ̀ jáǹtì rẹ, ò ní lè jiyàn. Kò sídìí tí fi ń fún ọ ní gbogbo story tí ń fún ẹ yẹn ju wípé ó fẹ́ jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ ọ̀fẹ́ láti àsìkò yẹn lọ. Kò sí reason tí fi ń fún ọ gbogbo story tí ń fún ẹ yẹn. You have no business nílé olówó. Kò sí tó kàn ọ́ pẹ̀lú iye èèyàn tó ti ràn lọ́wọ́. Ṣiṣẹ́, gbowó ẹ, kó dẹ̀ get out. Ṣiṣẹ́, gbowó ẹ, kó get out. Èèyàn bá ní gbogbo Nàìjíríà tó bá pè mí wá ṣiṣẹ́ nílé ẹ̀, ń gbowó mi, màá dẹ̀ get out. Ní interest kí n tèmi, kí ló kàn mí pẹ̀lú Lamborghini furasi tó o ní? Ìyẹn gẹ́ ní òkú máa jẹ́ kí n fura sí ọ. Ìwọ ń gun Lamborghini furasi, èèyàn ń gun Lamborghini furasi, ẹ̀ sì fura sí. Èèyàn ń gun Lamborghini furasi, ẹ̀yin ò sì fura sí. Irú ẹni bẹ́ẹ̀ ni ẹ̀yin tó wá ń sún mọ́ ibi ibẹ̀ ni wọ́n tún ti wá ń sisi ọ̀fẹ́. Ẹ̀ á sọ pé ẹ bóyá daddy máa ràn mí lọ́wọ́, bóyá kàn fẹ́ test mi wò ni. Who go help you no go stress you. Ìyẹn ni mo fi gbá ti èyí tí wọ́n ṣe dẹ̀dẹ̀ káàkiri Ṣàngó. Who go help you no go stress you. Ẹni tó bá máa help ẹ, I have no any business in stressing you. Ọlọ́pọ̀ èèyàn ò gbéṣẹ́ kankan fún mi rí nínú ìgbésí ayé. Iye owó bàbá yẹn tó ti wà lọ́wọ́ mi, ọlọ́pọ̀ èèyàn ò gbé iṣẹ́ ẹyọ kan báyìí fún mi rí nínú ìgbésí ayé. Iye owó bàbá yẹn tó ti wà lọ́wọ́ mi, ìlé sọ. So who go help you no go stress you.
Who go help you no go stress you. Ẹ yé máa ṣẹrú olówó kí. Who go help you no go stress you. Ẹ jẹ́ kí kẹ̀kẹ́ ilé yín ọ̀tá yín dì. Who go help you no go stress you. Ẹ dúró nílé yín náà díẹ̀. Who go help you no go stress you. Ẹ máa stand on business. Kò má tà wájú ẹni tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wà. Who go help you no go stress you. Ẹ máa stand on business iwájú ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wà lórí ilé ayé. Ẹ máa stand on business. Yes sir, iṣẹ́ tẹ́ fẹ́ gbé fún mi lé sir, quotation rẹ̀ rèé, iye owó tí máa gbà lélẹ́yìí, iye owó tí mo máa gbà lélẹ́yìí dẹ̀. Gbowó ẹ kò ṣiṣẹ́, kò get out. Gbowó ẹ kò ṣiṣẹ́, kò get out. Olówó ló jẹ gbèsè jù láyé yìí because wọ́n feel pé àwọn wà untouchable. Olówó ló jẹ gbèsè jù láyé yìí because they are always feeling untouchable. Wọ́n á ti wé ẹ pé kí ni irú eléyìí lè ṣe fáwọn báwọn bá ti ẹ̀yàn eléyìí tà gan, yàtọ̀ pé bóyá èèyàn yẹn èèyàn jẹ, báwọn bá yan eléyìí tà, kí ni ó tẹ̀yìn ẹ̀ yọ? So wọ́n ti wí ẹ, wọ́n ti mọ̀ pé o ò tó nǹkan kan, o ò jẹ́ nǹkan kan, 100 rẹ̀ ò tó nínú ẹni tí ń bá wọn fa nǹkan kan nínú ayé. So wọ́n á kẹ̀ wulẹ̀ yẹn jẹ fébé, and then nǹkan kan ò dẹ̀ ní padà ṣẹlẹ̀ because kèkúkú ṣe ìwọ ni ẹni àkọ́kọ́ tí wọ́n yàn jẹ. So it has nothing, it has kò jẹ́ nǹkan kan sí wọn. It's literally nothing to them. Wọ́n á kàn yẹn jẹ fébé, wọ́n ṣe máa yan every other people náà jẹ. Wọ́n á kàn lù ẹ́, wọ́n á lù ẹ́, wọ́n á dẹ̀ trash ẹ. So you are nothing to them. Tó lówó bá ti wá rẹ́rìn sí ẹ, tó bá ti wù ọ́, eyín wèrè bí eyín ikú ní kò mọ̀ fẹ́ padà mọ́ tètè ló là á ká ẹ pé à kí ló lè mú máa yìí mọ̀ wá mọ̀ nice to me all of a sudden? Ta lè mí? Ta lè mí? Ó yẹ kí làákà yẹn tètè sọ fún ẹ wípé ẹni nílò nǹkan kan lọ́dọ̀ ẹni. Nobody is being nice to anybody for no reason. Nobody is being nice to anybody for no reason. And then kò sí ẹnì kankan, kò sí nǹkan kan tó jẹ́ nǹkan ọ̀fẹ́ láyé. Bọ́ọ̀ bá padà sanwó lónìí, ó sanwó later. So nothing is free, even in free town. Tó
Greetings from S2 Ultimate Herbal International Limited. This is to say a very big thank you to our numerous customers all over the world for the trust you have in us and for your continuous patronage. We say a very big thank you. This is to further reassure you of the effectiveness of all our herbal products and the prompt delivery of all your orders as you make them. For people coming across my video for the first time, we are S2 Ultimate Herbal International Limited. We are makers of S2 Ultimate Herbal Bitters, S2 Ultimate Herbal Mixture, and many other more herbal products that are NAFDAC approved that we research and produce. If you want to reach us, you can reach us on the following numbers, either on WhatsApp or direct call: 0704 079 0153 or 0806 4204. We are researchers and producers of herbal products that manages so many ailments and diseases ranging from high blood pressure, diabetes, arthritis and rheumatism, erectile dysfunctioning, stomach and peptic ulcer, irregular menstruation, kidney stone, hepatitis B and C. We treat asthma, obesity, toilet and skin diseases. We produce this cleanser to make you clean your body. Our office is located at Oluyole Shopping Complex, New Garage, Ibadan. You can also buy any of our products from Asurat Royal Plaza off Asunle Road, Tipa Garage, Ibadan. Once again, I say thank you very, very much for your continuous patronage. Keep trusting us, and to the best of our ability, we will serve you better.